Not be silent, but I will worship.
Praise the Lord, hallelujah. We thank God for our pastor, Pastor Peter Olatubosun, doing 50-year birthday today. May the Lord bless you, sir. May your name be blessed. May your generation be blessed. We say happy 50th birthday to you, sir, from all of us at TMI Candice Ministries. And the Lord lift you up and bless you in the name of Jesus. Thank you, sir. Amen.
Can we just lift up our hands in this place as we worship God on behalf of Pastor Peter for how far God has carried him, for his mercy, for his loving kindness, for his favor that he has been receiving all these 50 years. It's not by power nor by might, it's by the mercy of God. Father, we lift you up. We bless you, Jesus. Yes, Lord. Bí mo sinmi n'igwe, anasi hallelujah. Anasi hallelujah. Jehovah omeriwo, omeriwo. Bí mo sinmi n'igwe, anasi hallelujah. Anasi hallelujah. Jehovah omeriwo. I said, Dimo siminigwe, anasi hallelujah. Anasi hallelujah. Jehovah omeriwo, omeriwo. Dimo siminigwe, anasi hallelujah. Anasi hallelujah. Jehovah omeriwo. Lift your voice and say, Dimo, Dimo, siminigwe, anasi hallelujah. Anasi hallelujah. Jehovah omeriwo, omeriwo. Dimo siminigwe, igwe, anasi hallelujah. Anasi hallelujah. Jehovah omeriwo. Dimo siminigwe lele. Anasi hallelujah. Na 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 na. Ekalata ye shalabaya. Oh, meriwo dimo siminigwe. Anasi hallelujah. Oh, Jehovah. Oh, we lift up us, we lift up us, we say Dimo. Jehovah. Anasi, oh Jehovah. Omeriwo, oh Dimo siminigwe, anasi hallelujah. Na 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 na. Oh Lord, we worship you. Enana mashana manash. Ikele boriata na mashele diata. Ela bayada ya shanieta na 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 na. Ena maya na mashanieta la bayate na daya. Ikela bashana nata. Ina mana mana ya taya ra bashele de bosia daya. We worship you. Lela da da bayata ya gadigele bosia da da. Ina maya na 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 na. Ikana maya ta ye shara da da.
Lift your voice and say, Oh, Jehovah. One more time. One more time, one more time. We worship you. Oh, Somebody give God praise. You are worthy. Thank you, Jesus. Oh, yeah. Pastor Peter, today is your day. It is the day the Lord has made. We shall rejoice and be glad in it. The Lord has done marvelous things in our sight. He has done wonderful things. What no man can do, He has done. He has kept you for this journey so far, carrying you under the shadow of His wings. Ekanapa, ekeladada, enanananana, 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 enananana. We have a Father, He has never, never failed. These 50 years, He has been faithful. We have a Father, He has never, never failed us. We have a Father, He has never, never failed. In your life, Pastor Peter, He has never, never disappointed you. He has never, never put you to shame. In your family, He has been merciful. In your family, He has been fair, yeah, yeah. See Jesus, see Jesus, see Jesus, see Jesus. He carry you under the shadow of His wings. He dey carry you under the shadow of His wings. See Jesus, Ashala. Ekana na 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 na. Ekana la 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 la. Ekana. I have a Father, He has never, never failed. You are the rock of ages, Ancient of Days, mighty man of war. You have never, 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 never failed. Okemo, Eka, Okemo, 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 Okemo.
Okemo.
Eh, na, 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 na.
Okemo.
Eh, na, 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 na.
Okemo.
Shalala, shalala, shalala.
Okemo.
Peke, seke, peke, seke.
Okemo.
Okemo, Okemo.
Okemo.
Seke, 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 peke, Okemo, oh.
Okemo. Okemo. Okemo.
Okemo.
Okemo.
Okemo.
Okemo.
Okemo.
Okemo.
Mighty Father.
Okemo.
Rock of Ages.
Okemo.
King of glory.
Okemo.
Rose of Sharon.
Okemo.
Lily of the Valley.
Okemo.
Ancient of Days.
Okemo.
You are defender.
Okemo.
You are redeemer.
Okemo.
You are restorer.
Okemo.
You are the helper.
Okemo.
Merciful God.
Okemo.
Glorious.
Okemo.
Faithful God.
Okemo.
Yahweh, Yahweh, Yahweh.
Okemo.
Hey, Yahweh, Yahweh, Yahweh. Hey, Yahweh, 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 Yahweh. Hey, Yahweh, Yahweh, Yahweh. Hey, Yahweh, Yahweh, Yahweh. Hey, Yahweh, Yahweh. Hey, we have a Father. He has never, never failed.
One time.
Never, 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 never fail. Ó ṣé bàbá. Okay now. Elabashanama. He has never failed. He has never failed. You will never fail. You have never failed before. You cannot start it now. Thank you for the life of Pastor Peter. Oh yeah, ẹ máa jó, ẹ máa jó, ẹ máa jó, ẹ máa jó. Oh yeah, ẹ máa jó, ẹ máa jó, ẹ máa. Ee, Jésù, Lukú ìsàn. Ee, luwe, luwe, dance, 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 dance. This is the dancing time. What do we have that we want to give to God? Only the heart of praise. Yeah. Eh, na, na, na. Eh, na, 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 na. Eh, na, na, na. Eh, na, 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 na. Oh, yeah, oh, yeah. Eh, na, na, na. Eh, eh, na, na, na. Eh, eh, na, na, na. Eh, ba, sha, na, ma, na. Sha, na, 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 na. Shakala, ta, ya, da. Le, pra, la, ba, ye, ta. We don't know how to praise you, but we will praise you in the heavenly language. La, ba, sha, na, ma, na. Ya, ga, da, da, ba, ya. Le, pra, la, ba, ya. Eh, sha, na, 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 na. Sha, na, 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 na. Sha, na, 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 na. We are speaking the heavenly language. Sha, na, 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 na. Because we know that we are speaking this. La, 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 ba, sha, da. Na, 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 na. Eh, na, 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 na. Eh, sha, la, ba, ya, da. Oh, yeah. We have a Father. He has never, never failed.
One time. Come on.
Never, never, never fail. It's not in your personality to fail. That's why we call you the faithful God. When other things fail, you remain constant. You remain gidigba. You full ground. Elabashanamana. Elabayadaya. Eshananana. Oshananana. Shananana. Eshananana. Eshananana. Yananana. Eyatala. Afara. Ọbadabada. Ọmanyamanya. Ọbada. Agbára kúrú. Ekalabada. Oyalabada. Enanana. Oh, we have a Father. He has never, never failed. It's not in your blood to fail. It's not in your DNA to fail. And that is why you have carried Pastor Peter for 50 years. We have a Father, never, never fail. It's not in your DNA to fail. We have a Father, you have never, never failed us. Rock of Ages, you never, never, we have a Father.
We have a Father, you never ever fail.
Yes, na, na, na,
We have a Father, you never ever fail. Jesus is our Father, you never ever fail. Rock of Ages, never ever We have a Father, you never ever fail.
I say we have a Father.
We have a Father, you never ever fail. Jesus is our Father, you never ever fail. Rock of Ages, never ever fail.
Oh, we are very, very grateful.
Grateful.
We are very, very thankful. We are very, very grateful for the life of Apostle Peter Olatubosun. Oh Lord, oh Lord, oh Lord, thank you. Oh Lord, thank you. Oh Lord, come on, say thank you. Oh Lord, thank you.
Oh Lord, Thank you.
We are thankful.
Oh Lord, Thank you.
We are grateful. You've been faithful.
Oh Lord, Thank you.
From the ages. You never fail. You never Oh, you never change.
Oh Lord, Thank you.
You never change.
Oh Lord, Thank you.
You never fail. You never put us in the life of Pastor Peter.
Oh Lord, Thank you.
You never fail. You never lie. Oh, thank you. Thank you. Oh Lord.
Oh Lord, Your mercy. Your mercy, it receives every day. Because your word says, you are the Lord that daily loads us with benefit. Oh Lord, we are very, very grateful. Eh, na, na, na. Eh, na, na, na. Eh, na, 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 na. Eh, na, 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 na. Oh Lord, we are very, very grateful for all you have done for your son. We are grateful, Lord.
Oh
We are grateful, Lord. We are grateful, Lord. We are grateful, Lord.
Done for us. Oh Lord, we are very, very grateful.
Oh.
Say thank you, Jesus.
Alágbára bí àrá o. Jésù.
You say.
Àpáta ńlá tó ka Sátánì láyà o. Yẹ́nà sálábàdá yàdá yàdá yẹ kẹ́líà. Owó kẹ̀bẹ̀rẹ̀ bí ìjà. Ọba tó tó fi ṣá ogun náà yé. Yé. Sangiri lagiri, sangiri lagiri, sangiri lagiri, sangiri lagiri, sangiri lagiri o. Ọ̀làgiri kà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 . Jésù o! Jésù! Jésù o! Jésù o! Olórúkọ àpèrire Jésù o! Ẹ bá mi gbé Jésù o! Jésù! Ẹ pè é Jésù o! Jésù! Ah! Olórúkọ àpèrire Jésù o! Ah! Ọ̀bánirìn kíyà tán. Jésù! Ọ̀bánirìn kò sì tán. Jésù! Kò sẹ́ni tó wá ọ tójú tì rí. Ọba tí kì í dójú tì ni o. Ọba tí kì í já ní kulẹ̀. Ògbèjà kẹrù ọkọ̀ níjà. Yé ya ya ya. Yé ya ya ya. Yé ya ya. Ah! Yé ya ya. Ya ya ya. Yé yé ya ya ya. Yé yé. Jehovah Nissi. Jehovah Rapha. Jehovah Rohi. Jehovah Rofeka. Jehovah Shalom. Mighty God. Mighty God. Consuming fire. Consuming fire. Ọba tó lọ kọ́ni kẹ́sẹ̀. Kọ́ni kẹ́sẹ̀. Kọ́ni kẹ́sẹ̀. Gbangba gbangba. Fẹ́fẹ́ fẹ́fẹ́. Kàbìtì kàbìtì o. Ẹ̀rìmọ̀ ẹ̀rìmọ̀. Ẹ́ẹ̀! Jésù o! Jésù! Jésù o! Jésù o! Olórúkọ àpèrire Jésù o! Jésù o!
Jésù o, Jésù.
Jésù!
Jésù o, Jésù.
Ẹ́ẹ̀!
Olórúkọ àpèrire Jésù.
Ó yá a ní bàbá kan o, bàbá ara tó mọ yìí ọmọ. Pastor Peter, Jésù!
One time, one time.
Ah! Ah! Bàbá tó tọ́jú ojúlé, bàbá tó tó farati. Nínú ayé Pastor Peter, bàbá tó mọ yìí ọmọ, bàbá tí ò fi wá ṣeré, ó tọ́jú wa bí ẹyin ojú, ó tọ́jú wa bí ọmọ wa, kò jẹ́ kí ìyà kó jẹ wá o, kò jẹ́ kí ìyà kó jẹ á. Ẹ Jésù, ah, ó ní bàbá kan sẹ́, bàbá
Bàbá tó mọ iyì ọmọ.
Ee! Ó ní bàbá kan o.
Bàbá tó mọ iyì ọmọ.
Ẹ kò fi wá ṣeré o.
Bàbá tó mọ iyì ọmọ.
Ó pàṣẹ fún wa o.
Bàbá tó mọ iyì ọmọ.
A kò jẹ́ kí ìyà jẹ wá.
Bàbá tó mọ iyì ọmọ.
Ó ní bàbá kan o.
Bàbá tó mọ iyì ọmọ.
Ó yá bàbá gbọ́pẹ́ wa.
Gbáyìí wá, gbọ́pẹ́ wá, gbáyìí wá, gbọ́pẹ́ wá, Gbáyìí wá, gbọ́pẹ́ wá.
Olúwa gbọ́pẹ́ Jésù. Láyé Pastor Peter.
Gbọ́pẹ́ wá.
Láyé Pastor Peter.
Gbọ́pẹ́ wá.
Láyé Pastor Peter.
Gbọ́pẹ́ wá.
Lórí ẹbí Pastor Peter.
Gbọ́pẹ́ wá.
Lórí iṣẹ́ Pastor Peter.
Gbọ́pẹ́ wá.
Lórí ìjọ Pastor Peter. Lórí gbogbo ìdáwọ́ bàbá gbọ́pẹ́ Elabasata. Ah! Àmọ́ pé wá àmúyìn wá Olúwa o.
Ọpẹ́.
Bàbá mímọ́.
Ọpẹ́ sà.
Jésù.
You say, you say, you say, you say.
Ee. Ó yá àgbọ́pẹ́ wá àgbẹ̀yìn, ó yá ẹgbẹ́.
Ọpẹ́.
Bàbá mímọ́.
Ọpẹ́ sà. Ọpẹ́, ọpẹ́, ọpẹ́.
Jésù. Ah! Jésù. Àdúpẹ́ àrí àánú gbà. Ee, àánú la rí gbà o. Pastor Peter, àánú la rí gbà. Those that are gone, they are not better than them. It is only those that God preserved that are alive. It is only the mercy of God that has sustained you and has brought you this far. Àdúpẹ́ àrí àánú gbà. Àdúpẹ́ àrí àánú gbà. Torí kìí ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ṣé ẹ dúpẹ́?
Àdúpẹ́ mo rí àánú gbà.
Àdúpẹ́.
Àdúpẹ́ àrí àánú gbà.
Torí
Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Àwọn dúpẹ́.
Àdúpẹ́ àrí àánú gbà.
Olúwa ṣé.
Àdúpẹ́ àrí àánú gbà.
Ee.
Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí
Ó yá títí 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 ayé wa, àwa yóò máa yìn ọ́.
Títí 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 ayé wa, àwa ó máa yìn ọ́. Aha!
Ee.
Jesus! Jesus!
Ó yá ẹ máa yìn. Ó yá ká lọ praise, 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 praise. Ó yá, ó yá, ó yá, come on. Yourself, yourself. Ee. Títí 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 ayé wa, àwa yóò máa yìn ọ́ sá.
Títí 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 ayé wa, àwa ó máa yìn ọ́.
Lórí Pásítọ̀ Peter Ọlátúbọ̀sún wa ó máa yìn ọ́.
Títí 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 ayé wa, àwa ó máa yìn ọ́.
Lórí ẹbí Pásítọ̀ Peter Ọlátúbọ̀sún wa yìn ọ́.
Títí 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 ayé wa, àwa ó máa yìn ọ́.
Ò jẹ́ kó bèrè ìtìjú o bàbá wa yìn ọ́.
Títí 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 ayé wa, àwa ó máa yìn ọ́.
Títí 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 ayé wa, àwa yóò máa yìn ọ́.
Títí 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 ayé wa, àwa ó máa yìn ọ́.
Ó yá, amóore ìwọ Olúwa nínú ayé wa, òun ló jẹ́ ká dúpẹ́ oore.
Aládé
Wúrà wa àwímáyé bàbá o.
Asọ̀rọ̀ máa tà sé. Thank you.
Jésù, ó sábà mi.
Sagiri, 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 sagiri.
Lágìrì làgìrì. Ẹ̀hẹ́. Oore rẹ̀ máa pọ̀. Kò ṣeé kà, kò ṣeé sọ, kò ṣeé rò. Ẹ̀yà tàlàyàtà, ẹ̀làbọ̀sánàmánàtà, ìkọlà dàdàdàṣà, ẹ̀kẹ́lẹ́mọ̀sì. We are grateful. We are grateful. You are grateful. You are grateful. Amóore ìwọ Olúwa nínú ayé wa, òun ló jẹ́ ká dúpẹ́ oore.
Aládé wúrà ní àwímáyẹ̀wò.
Bàbá o, sé.
Asọ̀rọ̀ máa tà
Jésù. Pásítọ̀ Peter ẹjọ́ ṣáà ń jó ẹjọ́. Jésù. Ó gbaṣọ ìyà lára wa, ó fún wa ní design. Wúlò jẹ́ ká gbégbá ọpẹ́ o.
Aládé wúrà ní àwímáyẹ̀wò.
Àwímáyé bàbá o.
Asọ̀rọ̀ máa tà sé. Aha! Kẹ́kẹ́ jù dìgbẹ́. Jesus.
Jésù ó ṣe. Hey! Agbanilágbàtàn. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run tó tóbi.
Ọlọ́run tó tóbi.
Ọlọ́run bàbá.
Ọlọ́run bàbá.
Ọlọ́run tó tóbi.
Ọlọ́run tó tóbi.
Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run bàbá.
Ọlọ́run tó tóbi.
Ọlọ́run tó tóbi.
Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run bàbá.
A ní ayé ọgbà, ayé ọgbà. Owó fọ̀run ṣẹlẹ̀.
Ó fọ̀run ṣe ibùgbé.
Ọ̀run ọgbà.
Ó ṣàpótí ìtìsẹ̀.
Ó fàyè Ee.
Ọlọ́run tó tóbi.
Ee.
Ọlọ́run bàbá.
Ó yẹ ta ló sọ pé àní bàbá? Káyì àní bàbá.
Aha!
Pásọ Peter, ẹni bàbá tó tó gbójúlé, bàbá tó tó fẹ̀yìntì, bàbá tó tó faratì, bàbá tó gbọ́nilé, bàbá tó yẹ ẹ sí. Ẹ ṣà dáadáa, ẹ ṣà dáadáa, ẹ ṣà dáadáa, ẹ ṣà, ẹ. Jésù, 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 Ó yá.
Jésù, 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 Jésù.
Bàbá mi, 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 olùdámọ̀ràn, aláṣẹ, oníṣẹ́, oníṣẹ́, aláṣẹ, arúgbó ọjọ́, ọba tó ṣe ohun ọba tó mọ ọba tó ṣe ohun yàgò yá àkọ́bí nínú àwọn kò sóhun tẹ́ ò lè ṣe, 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 kò sẹ́ni tẹ́ ò lè ṣe.
Jésù, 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 Jésù.
A ní bàbá kan o, bàbá
Bàbá rà tó mọ ìyọmọ.
Hey! Bàbá àrà! Olùdámọ̀ràn! Ọba aládé àlàáfíà! Emmanueli! Ìwọ ni ọ̀nà òtítọ́ àti ìyè. Ó yá! Jésù! Jésù! Jésù!
Jésù, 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 Jésù,
Jésù! Jésù!
From all of us at TM Akinade's Ministries, TM and Angels of Worship, we say happy 50th birthday, sir. God bless you, sir. Let's happy birthday, sir. Happy birthday, sir.
God bless you.